Military retirees to secure ungoverned spaces. Tinubu is in great shape despite falling, says presidency. Imported petrol beats Dangote on price. And on the foreign scene, Iran executes man on charges of spying for Israel. And on sport news today, Melody 100.7 FM outshines Josba in thrilling novelty match. Here is the news in detail, starting with national stories. The federal government has unveiled plans to deploy military veterans to help secure Nigeria's ungoverned spaces as part of strategies to strengthen national security and drive economic activities in conflict-affected areas. This followed the inauguration of an 18-member committee by the Minister of Defense, retired General Christopher Musa, tasked with reclaiming ungoverned spaces for economic viability and repositioning the Nigerian Legion Corps of Commissioners and Veterans. A statement on Wednesday by the ministry's Deputy Director of Information, Edeline Chuku, on behalf of the Director of Information and Public Relations, said the committee was inaugurated on Tuesday at the Ministry of Defense headquarters, Abuja, with the minister represented by the Permanent Secretary, Mr. Richard Filangwa. Speaking at the event, Musa said the deployment of veterans into ungoverned spaces would complement ongoing military operations by bringing experienced personnel into local security and development efforts, particularly in areas where state presence remains weak. The presidency has said there was no cause for alarm over the alleged stumbling of President Bola Tinubu during an official welcome ceremony in Ankara, Turkey. Tinubu, in a video that briefly went viral, stumbled yesterday during an official welcome ceremony. The incident happened as the Nigerian leader walked alongside Turkish President Recep Tayyip Erdogan at the ceremony marking the commencement of Tinubu's visit. He continued with the program shortly afterward without further incident. The visit forms part of ongoing diplomatic engagement between Nigeria and Turkey, but the presidency said, despite the alleged missteps, the program went on smoothly. Thank you for staying tuned. Newsline returns shortly. Stay with us.
Melody FM 100.7. Stay cool with Melody.
Láàrin ọdún kan tó dé ló ti gbalẹ̀ gboko gba gbogbo lẹ́kílẹ̀ Melody 100.7 FM. Tìlù tí Fọlá fi ṣayẹyẹ ọdún kan lọ́jọ́ Thursday, ọjọ́ 29 oṣù kìíní ọdún 2026, Thursday 29 January 2026, látàgọ́ 9 òwúrọ̀, 9 a.m. Ayẹyẹ ọdún kìíní máa ṣàrà ọ̀tọ̀ pẹ̀lú àwọn side attraction lóríṣiríṣi. Alhaji Wasiu Alabi Pasuma máa gbé wa débẹ̀ kàn lù sí wa nípàdé ṣeré fún wa yóò.
Alabi proprietor mi power sí sáwẹ́sẹ̀ o, gáúsù money ló pèdè, everybody ẹ̀ mú jọ.
Chairman of the occasion, Ambassador Dr. Yemi Farounbi, distinguished guest of honor, His Excellency Engineer Olúṣèyí Abíọ́dún Mákindé, Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, special guest of honor, Mọ́gàjì Wọlé Àríṣekọ́lá, Dr. Adéwálé Kọ́lápọ̀ Kárí, Barrister Akeem Àgbájé, Dr. Níyì Aboríṣàdé, guest of honor, Prince Dr. Oyelade, Commissioner for Information, Ọ̀yọ́ State, Mr. Idowu Ajanaku, Commissioner for Information, Ondo State, Mr. Femi Adesina, spokesman for former President Muhammadu Buhari, ní guest lecturer, nígbà tí Professor Samuel Adébáyọ̀ Òjó Bàbá Authority gbangba gbogbo èèyàn lálejò. Ayẹyẹ ọdún kan lè ṣe rédíò Melody 100.7 FM, ọjọ́ Thursday 29 January 2026, Emeritus Professor Theophilus Ogunlesi Hall, opposite UCH Ìbàdàn láti ti pàdé. Ọ̀fẹ́ ni ticket fún gbogbo èèyàn láti wọlé láti pẹ̀lú wa celebrate. Ticket ti wà ní Melody House, number 2 MP Mapadero Street, Bòde wá Sẹ́mi Báṣọ̀run, Ìbàdàn. Melody 100.7 FM tó ń gbé wa débẹ̀. Ẹ jẹ́ káwa náà celebrate yẹ.
Melody FM 100.7. Stay cool with Melody.
Welcome back. Still listening to Newsline Melody 100.7 FM. Many thanks for staying with us. The news continues and straight to the business story. The landing cost of imported premium motor spirit, petrol, is now lower than the gantry price of the commodity from the Dangote Petroleum Refinery following the refinery's decision to hike prices. Data from the Major Energies Marketers Association of Nigeria show that the landing cost of imported petrol was 728 naira 88 kobo per litre as of last week. However, on Monday night, the Dangote Refinery announced an increase in its gantry price of petrol from 600 naira to 7 from 699 naira to 799 naira per litre. The new price increase means that Dangote gantry price is about 70 naira higher than the landing cost of imported PMS. As a result of the new price rise, the refinery said MRS filling stations would now sell petrol at 839 naira per litre. Checks by the newsmen on Tuesday confirmed that MRS filling stations had raised their prices from 739 naira on Monday to 839 naira following the announcement by the 650,000 barrels per day Lekki refinery. And on the foreign scene, Iran on Wednesday executed a man arrested in April 2025 on charges of spying for Israel's espionage agency Mossad. Hamidreza Sabet, who had been convicted of passing information to a Mossad agent, was hanged at dawn, according to the newsman. Right groups have previously said 12 people have been hanged on similar charges in the wake of Israel's 12-day war with Iran in June. They have also expressed concern that protesters arrested in the wave of demonstrations this month could also face execution. The judiciary has already indicated some of those arrested could face charges of capital crimes. And straight to the entertainment news. Nigerian music star Asake has further cemented his place in history by extending his record as the artist with the highest number of entries on the Billboard US Afrobeat Song Chart. The Mr. Money hitmaker has now amassed an impressive 60 entries on the chart thanks to his recent collaboration with Wizkid, Jogodo, which climbed to a peak position of number 4 this week. Meanwhile, South African sensation Tyla remains firmly in control of the chart as her song Chanel holds steady at number 1. Tyla, who was crowned the top Afrobeat artist of 2025, previously set a major record with her global hit Water, which stayed at the top of the chart for a remarkable 55 weeks. In related Billboard news, Nigerian superstar Burna Boy achieved another career milestone, securing his first ever top 20 entry on the Billboard Hot 100. His collaboration with American rapper Gunna on WGFT climbed to a new peak of number 16 following the release of a remix featuring Chris Brown. With this achievement, Burna Boy has become the first African artist to debut a song on the Billboard Hot 100 in 5 consecutive years, spanning from 2021 to 2025. Finally, on Sport News Today.
Melody 100.7 FM emerged victorious in an entertaining novelty football match against the Yoruba Sport Broadcasters Association, YOSBA, securing an emphatic 8-4 win in a mouth-watering encounter that thrilled spectators. The highly anticipated game attracted notable personalities, with Melody 100.7 FM's general manager, Eniola Afolabi, leading by example on the pitch and playing a pivotal role in clinching the victory for the radio outfit. His leadership and performance inspired a dominant display from the Melody side. The match also featured top executives of Yosba, adding prestige and excitement to the friendly showdown. Staff members of Melody 100.7 FM turned out in numbers to support their team, while loyal stations listeners were also present to witness the action live, creating a vibrant and festive atmosphere. Our staff reporter, Kudirat Hakima Pampa, attended the event and filed this report.
Football is a unifying factor for every organization, and I believe doing this together with our sister station, Melody FM, is a great one, and I wish them a happy first anniversary. More good years, more height, more progress for Melody FM. And I believe this will even bring more love among radio stations in Oyo State. As YesFM, we believe in collaboration, not competition. So, and I think doing this will bring out the collaborative aspect of radio stations in Oyo State.
My name is Shola Igbaje. I really feel excited with this novelty match. We are talking about love and unity. Today, you can see the establishment between the establishment of love between the Melody FM and the all Yoruba sport presenters. Really feel excited. This is fantastic, and I want to congratulate the Melody FM. Congratulations on your first year's anniversary.
My name is Oyatoyinbo is Grace, popularly known as Sisi Mama. I really enjoy the event. It's very, very interesting. It makes us to unite. So I love it. Happy anniversary to Melody FM. More of it.
Beyond the goals and excitement, the novelty match further strengthened the bond between sport broadcasters and media professionals, showcasing unity, sportsmanship, and the power of football as a tool for camaraderie. The event ended on a high note with Melody 100.7 FM celebrating a memorable win and both teams applauded for delivering an entertaining and well-spirited contest. Before we end Newsline, here is a recap of the major points. FG deploys military retirees to secure ungoverned spaces. Tinubu is in great shape despite falling, says presidency. Imported petrol beats Dangote on price. And on the foreign scene, we told you Iran executes man on charges of spying for Israel. And lastly, on sport news today, we also told you Melody 100.7 FM outshines Josba in thrilling novelty match. And we've come to the end of Newsline and Melody 100.7 FM. Kindly join us on all our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakima Pampa and Babola Ekanfemi. Edited by Eyitayo Olushola. My name is Elizabeth Awoku. Do stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon and many thanks for listening.
Erin ló ní gbó, ìrìn ẹfọ̀n ló lọ̀dàn, ẹja ló ní bú. Melody 100.7 FM Ìbàdàn ló lórin àtètò aládìídùn, ẹ máa gbọ́.
Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́, Melody FM Ìbàdàn.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Mo kí yín, ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn la mú wá fún yín láti kànnì Melody 100.7 FM Ìbàdàn. Àdébọ́lá Adébáyọ̀ ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti fi àwọn ajagunfẹ̀yìntì ṣọwọ́ sáwọn apá ibi tí ètò ààbò bẹ̀ mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ fohùn lédè pé digbí ni Ààrẹ Bọ́lá Tinubu wà bó tilẹ̀ jẹ́ pé ó ṣubú. Àwọn epo bẹntiró tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè kò lè figagbága pẹ̀lú ti iye tí iléeṣẹ́ Dangote ń ta tiẹ̀. Ilẹ̀ Iran sọ pé kí wọ́n yẹgi fún arákùnrin tó ń ṣe àmì fún ilẹ̀ Israel. Ìkànnì Melody FM fakọyọ pẹ̀lú bí wọ́n ṣe fẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Yosba bẹ́lẹ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣíṣọ lójú àwọn ètò kíkó àwọn ajagunfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ padà lójúnà àti ṣèrànwọ́ nínú gbígbé ètò ààbò ró àti láti mójútó ìpèníjà ètò ọrọ̀ ajé tó mi àwọn apá ibìkan lògbòlògbò nílẹ̀ yìí. Èyí wáyé lẹ́yìn ètò ṣíṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́nu 18 látọwọ́ mínísítà fétò ààbò nílẹ̀ yìí, Ọ̀gágun Christopher Musa. Àtẹ̀jáde kan látọwọ́ igbákejì ọ̀gá àgbà fétò ìròyìn iléeṣẹ́ náà, Endalyn Chukwu, lórúkọ ọ̀gá àgbà fétò ìròyìn iléeṣẹ́ náà sọ pé ìgbìmọ̀ ọ̀hún ló di gbígbé kalẹ̀ lánàá lólú iléeṣẹ́ tó wà fétò ààbò nílẹ̀ yìí nílùú Àbújá, níbi tí akọ̀wé fún iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Richard Fengram, ti ṣojú mínísítà ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò náà, Ọ̀gágun Musa sọ pé ìgbésẹ̀ gbígba àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́ka iléeṣẹ́ ológun padà láti dí àwọn àlàfo tó ṣòfò ọ̀hún àti láti mú kí ìṣọwọ́ṣiṣẹ́ iléeṣẹ́ ológun túbọ̀ ṣe dáadáa sí i, níbi àwọn ajagunfẹ̀yìntì ọ̀hún yóò ṣe máa ṣàmúlò ìrírí àti ọgbọ́n àtinúdá wọn lẹ́ka ètò ààbò lábẹ́lé àtàwọn apá ibìkan nípìnlẹ̀ yìí tètò ààbò wọn mẹ́hẹ. Iléeṣẹ́ ààrẹ ti fọ̀rọ̀ léde pé kò séwu lóko lórí bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe ṣubú níbi ayẹyẹ ètò kan tó wáyé ní Ankara ní Turkey. Ààrẹ Tinubu nínú fọ́nrán kan tó ń jà rìnrìn lórí ìtàkùn ayélujára lánàá ló ṣàfihàn ibi tí ààrẹ ti ṣubú níbi ètò náà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lákòókò tí adarí ilẹ̀ Nàìjíríà tó ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ààrẹ ilẹ̀ Turkey níbi ètò tí wọ́n bẹ̀rẹ̀ èyí tí wọ́n fi ṣe ayẹyẹ kíkí Tinubu káàbọ̀ sílẹ̀ náà. Ó ń tẹ̀síwájú pé ètò ọ̀hún tẹ̀síwájú pẹ̀lú ní kété tí ìṣẹ̀lẹ̀ náà wáyé níbi Ààrẹ Bọ́lá Tinubu bí ó tún ṣe ń sọ̀rọ̀ láìsí nǹkan kan mọ́. Àmọ́ ṣá, iléeṣẹ́ ààrẹ sọ pé láì fi ti ìṣubú rẹ̀ ọ̀hún ṣe, ètò gbogbo ló lọ láìsí kọ̀nùkọ̀. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Láàrin ọdún kan tó dé ló ti gbalẹ̀ gboko gba gbogbo lẹ́kílẹ̀ Melody 100.7 FM. Tìlù ti fọlá fi ṣayẹyẹ ọdún kan lọ́jọ́ Thursday, ọjọ́ 29 oṣù kìíní ọdún 2026, Thursday 29 January 2026, látàgọ́ 9 òwúrọ̀, 9 a.m. Ayẹyẹ ọdún kìíní máa ṣàrà ọ̀tọ̀ pẹ̀lú àwọn side attraction lóríṣiríṣi. Alhaji Wasiu Alabi Pasuma máa gbé wa débẹ̀ kàn lù sí wa níbàdí ṣeré fún wa yóò.
Àlàbí proprietor mi bọ̀ sí sáwẹ́sẹ̀ o, káṣíṣà mọ́ni ló pèdè, everybody ẹ̀ mú jọ
Chairman of the occasion, Ambassador Dr. Yemi Farounbi, distinguished guest of honor, His Excellency Engineer Olúṣèyí Abíọ́dún Mákindé, Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, special guest of honor, Mọ́gàjì Wọlé Àríṣekọ́lá, Dr. Adéwálé Kọ́lápọ̀ Kárí, Barrister Akeem Àgbájé, Dr. Níyì Aboríṣàdé, guest of honor, Prince Dọ̀tun Oyèládé, Commissioner for Information, Ọ̀yọ́ State, Mr. Idowu Ajanaku, Commissioner for Information, Ondo State, Mr. Femi Adesina, spokesman for former President Muhammadu Buhari, ní guest lecturer, nígbà tí Professor Samuel Adébáyọ̀ Òjó Bàbá Authority gbangba gbogbo èèyàn lálejò. Ayẹyẹ ọdún kan lè ṣe rédíò Melody 100.7 FM, ọjọ́ Thursday, 29 January 2026, Emeritus Professor Theophilus Ogunlesi Hall, opposite UCH, Ìbàdàn láti ti pàdé. Ọ̀fẹ́ ni tíkẹ́ẹ̀tì fún gbogbo èèyàn láti wọlé láti pẹ̀lú wa celebrate. Tíkẹ́ẹ̀tì ti wà ní Melody House, number 2 MB Mapadero Street, Bòde Wá Sẹ́mi Báṣọ̀run, Ìbàdàn. Melody 100.7 FM tó ń gbé wa débẹ̀, ẹ jẹ́ káwa náà celebrate yẹ.
Melody FM Báṣọ̀run nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Owó tí wọ́n ta epo bẹntiró tí wọ́n gbé wá láti ilẹ̀ òkèèrè ló ti kéré sí iye tí wọ́n ta ti eléyìí tí ó wá láti ẹ̀bù ìfọpo Dangote lẹ́yìn ìpinnu èyí tí iléeṣẹ́ ẹ̀bù ìfọpo náà ṣe láti fowó kún epo bẹntiró. Àkọsílẹ̀ látọ̀dọ̀ ẹgbẹ́ alágbàtà epo bẹntiró tó ṣe gbòógì lórílẹ̀‐èdè yìí sọ pé jálá epo bẹntiró ọ̀hún ló bá 808 wọlé sílẹ̀ Nàìjíríà lọ́sẹ̀ tó kọjá. Lálẹ́ ọjọ́ Ajé lẹ́bù ìfọpo Dangote kéde pé owó jálá epo ti gbẹnu sókè sí láti náírà 899 sí náírà 899, eléyìí tó túmọ̀ sí pé 70 náírà ló fi lé sí iye owó epo bẹntiró tó wọlé sílẹ̀ yìí. Látàrí eléyìí tí owó tó gorí epo ọ̀hún, ẹ̀bù ìfọpo náà sọ pé iléeṣẹ́ tí wọ́n ti ń ta epo bẹntiró ti MRS yóò máa ta jálá epo rẹ̀ ní 750 ó dín náírà 1. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, iléeṣẹ́ ìtajà epo MRS ọ̀hún ti mú àfikún bá owó jálá epo wọn láti náírà 990 sí 750 náírà ó dín ẹyọ kan. Ìròyìn nílẹ̀ òkèèrè lónìí ní orílẹ̀-èdè Iran ní kí wọ́n lọ yẹgi fún arákùnrin kan tí ọwọ́ òfin bá lóṣù kẹrin ọdún tó kọjá lórí ẹ̀sùn pé ó ṣe àmì fún àjọ kan lórílẹ̀-èdè Israel. Ahmed Sabet ló tó ń kojú ẹ̀sùn pé ó ṣe ìfitónilétí fún àjọ Mossad nílẹ̀ Israel ni wọ́n ní kán lọ yẹgi fún lónìí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀. Ṣáájú lẹ́gbẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ náà sọ pé àwọn èèyàn 12 ni wọ́n ti yẹgi fún lórí irúfẹ́ ẹ̀sùn yìí kan náà tó ní ṣe pẹ̀lú ìjàkú akátá ọlọ́jọ́ 12 tó wáyé láàrin ilẹ̀ Iran àti ilẹ̀ Israel lóṣù kẹfà ọdún tó kọjá. Bákan náà ni wọ́n fohùn lédè pé àwọn olùfẹ̀hónúhàn tọ́wọ́ òfin tẹ̀ ní lóṣù yìí náà ni wọ́n fojú ba ilé-ẹjọ́, níbi iléeṣẹ́ tó ń rí sétò ìdájọ́ nílẹ̀ náà ṣe sọ pé lára àwọn tọ́wọ́ òfin tẹ̀ ọ̀hún yóò fojú winá àwọn ìjìyà ẹ̀sùn ọ̀daràn tó nípọn. Lẹ́ka amúlùúdùn, gbajúgbajà olórin ọmọ ilẹ̀ Nàìjíríà ní Àṣàkẹ́ tí ló tún ti fi orúkọ ara rẹ̀ sínú ìtàn gẹ́gẹ́ bí olórin tí àwòrán rẹ̀ yóò farahàn jù lára pátákó tó ń ṣàpèjúwe nílẹ̀ Amẹ́ríkà gẹ́gẹ́ bí olórin Afrobeat. Àṣàkẹ́ tí ó kọ orin Mr Money ni ó ń dúpẹ́ pé orin tí òun ṣe pẹ̀lú Wizkid láìpẹ́ yìí tí ó pè ní Jogodo ló tún gbé sókè pẹ̀lú bí orin ọ̀hún ṣe wà ní ipò kẹrin nínú orin táwọn èèyàn ń gbọ́ jù lọ́sẹ̀ yìí. Ìròyìn lẹ́ka eré ìdárayá. Ìkànnì Melody 100.7 FM lékè téńté níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin ìkànnì ọ̀hún àti ẹgbẹ́ àwọn akàròyìn lédè Yorùbá tó jẹ́ ti eré ìdárayá Yosba, níbi tí wọ́n ti ní àmì ayò 8-4. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ló kó àwọn èèyàn tó jẹ́ gbajúmọ̀ sóde, níbi tí a ti rí gíwá ìkànnì Melody 100.7 FM Ẹniọlá Àfọlábí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù fún ìkànnì Melody 100.7 FM, Níbi ìdíje ọ̀hún la tún ti rí àwọn tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ Yosba tí wọ́n figagbága pẹ̀lú ìkànnì Melody 100.7 FM. Gbogbo àwọn olólùfẹ́ Melody ni wọ́n péjú pésẹ̀ síbi ìdíje ọ̀hún, èyí tó jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà túbọ̀ lárinrin. Ìdíje náà parí pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù àtàwọn òṣìṣẹ́ ìkànnì Melody ṣe ń dáwọ̀ọ́ ìdùnnú lẹ́yìn tí wọ́n gbégbá orókè níbi ìdíje náà. Ká tó mú àkójọpọ̀ ìròyìn wá sópin, àwọn kókó tá a mẹ́nubà rèé lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti fi àwọn ajagunfẹ̀yìntì ṣọwọ́ sáwọn apá ibìkan tètò ààbò ibẹ̀ mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà la fi tó yín létí pé iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí sọ pé digbí ni ààrẹ Tinubu wà, bó tilẹ̀ jẹ́ pé ó ṣubú. A tún fi tó yín létí pé àwọn epo tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè ni kò lè figagbága pẹ̀lú iye tí iléeṣẹ́ Dangote ń ta tiẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nílẹ̀ òkèèrè láti mú wá fún yín pé ilẹ̀ Iran sọ pé kí wọ́n yẹgi fún arákùnrin tó ń ṣe àmì fún orílẹ̀‐èdè Israel. Lẹ́ka eré ìdárayá láti mú wá fún yín pé ìkànnì Melody 100.7 FM fakọyọ pẹ̀lú bí wọ́n ṣe fẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Yosba bẹ́lẹ̀. So èyí lópin àkójọpọ̀ ìròyìn wa fún tọ̀sán òní láti kànnì Melody 100.7 FM Ìbàdàn. Bọ̀bọ́lá Eégúnfẹ́mi àti Kudirat Hakeem Apampa ló ṣe àkójọpọ̀ ìròyìn náà. Èyítáyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn, Adébọ́lá Adébáyọ̀ ló kà á sétìgbọ́ yín. Ẹ ṣeun tẹ́ ẹ yan ìkànnì Melody láàyò.
Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́, Melody FM Ìbàdàn.
Láàrin ọdún.